Tó ti pẹ́ ìjẹ́ àti ẹ̀rí situation míì tẹ́ fi wò pé okay, lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ọdún lẹ́nu iṣẹ́ yìí, nǹkan báyìí tí lè ṣẹlẹ̀ sí mi ní dáadáa, darí situation bẹ́ẹ̀?
Ní dáadáa.
Bẹ́ẹ̀ ni.
Yeah. Àṣeré kan kò jíde lónìí, Ogun Awóyàyà. I acted as Kòsọ́kọ́ in the production. It was my first production where I observed standing ovation from people. Mo ti ẹ̀ lẹ́nìkan gangan ẹlẹ́ṣọ̀ tí máa ń act lọ́wọ́ lórí set when then. Téèyàn bá sọ̀rọ̀ lẹ́nu ọlọ́dún ẹ̀ lẹ́gbẹ̀ẹ́, á fọ́ etí ẹ̀ dànù.
Kí ló dé? Kí ló
Tani, can't you listen to what this man is saying? I love stage production more than everything. Ogun Awóyàyà, Uncle Jídé Kòsọ́kọ́ náà ni is a brother to us. Ṣùgbọ́n wọ́n ṣe ń tójọ́ láìpẹ́ yìí, wọn ò pè mí.
Ìyẹn stage production.
Stage kọ́, wọ́n ya nǹkan tó jọ bẹ́ẹ̀ ní fíìmù láìpẹ́, wọn ò pè mí. Wàláì tàláì kò disturb privilege mi. Yet náà mo yìí respect o, but mo nígbàgbọ́ pé kì í ṣe irú wọn náà máa ṣe irú nǹkan yẹn tí wọ́n ní pè mí.
tí wọ́n ní
Nígbà first time tá a máa ṣe eré yẹn ní on stage, wọ́n mọ nǹkan náà bá fi pè mí. Wọ́n mọ irú ọ̀rọ̀ tí wọ́n bá fi sọ fún mi. Wọ́n mọ irú nǹkan tí wọ́n bá fi identify mi. But n tó fà á tí wọ́n fi pè mí yẹn, inú wọn ló wà. Inú ló kọ ẹyẹ ń gbé wọn disturb ìgbésí ayé mi láti live life. And I'm still acting in the mood of acting.
Yes. Baba never retire and Baba is not retiring anytime soon.